Ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 20. Ṣùgbọ́n kí ni èmi ìbá fi ìran yìí wé? Ó dàbí àwọn ọmọ kéékèèké tí ń jókòó lé ọjà, tí wọ́n sì ń kọ sí àwọn ẹgbẹ́ wọn, tí wọ́n sì wí pé, àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó. Àwa ń sọ̀rọ̀ fún yín, ẹ̀yin kò sọkún. Nítorí Jòhánù wá, kò jẹ bẹ́ẹ̀ ni kò mu, wọ́n sì wí pé ó lé ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn wá, ó jẹ, ó sì mu, wọ́n wí pé, wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n a dáre fún ọgbọ́n láti ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ wá. Ẹsẹ̀ 20. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí bá ìlú wọn nì wí, níbi tí ó gbé ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára rẹ̀, nítorí tí wọn kò ronúpìwàdà. Olúwa Ọlọ́run ìmọ́lẹ̀, a fẹ́ kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ yín sí ọkàn wa. Ọ̀rọ̀ yín ẹ jẹ́ kó nítumọ̀ sí wa. Ẹ bùkún fún wa nínú ọ̀rọ̀ náà. Ní ìkẹyìn ohun gbogbo, ògo ó jẹ́ fún yín, ìbùkún ó sì jẹ́ tiwa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo bá wa sọ̀rọ̀ lórí kókó tí mo pè ní ariwo ọjà. Láàárọ̀ yìí, mo fẹ́ pè wá lákìyèsí, mo sì fẹ́ kí ìfiyèsí wa sí Ọlọ́run àti ètò rere tó ní fún ayé wa kó jẹ́ èyí tí a gba ohunkóhun láàyè láti dí wa lọ́wọ́. Bàbá mi sọ̀tàn kan lẹ́yìn tí mo sì mọ̀ pé ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ wa náà ó ti gbọ́ àwọn irú àwọn ìtàn bẹ́ẹ̀ nípa ọkùnrin kan tí wọ́n pè ní aláwọ̀ ẹ̀tù. Ọkùnrin kan lọ sí ilé bàbá aláwọ̀ ẹ̀tù yìí, bó débẹ̀ ó bá wọn, wọ́n ti gúnyán, wọ́n ti dáná oúnjẹ tán, wọ́n ń jẹun. Ọkùnrin tó wá gba tó wá pé òun wá gba aṣọ ẹ̀tù yìí, ó bá wọn bí wọ́n ti ń jẹun. Ó ṣe débẹ̀, àwọn sáfò oúnjẹ lọ pé kó wá jẹun, ló bá jókòó, ó ń jẹun. Níbi tó ti ń jẹun, wọ́n ti ń jẹun lọ, kò tí ì pẹ́ ké jìnnà, ẹlòmíì dé. Ẹlòmíì tó dé yìí náà, wọ́n ní kó wá, kó náà wá jẹun, ló ń bá ní à, òun ọ̀bá tó ń jẹ wá, awọ ẹ̀tù lòun wá gbà, kán jọ kán fún òun ní awọ ẹ̀tù. Níbi tí bàbá ti fẹ́ nawọ́ sí pé tó awọ ẹ̀tù nu lọ́hùn-ún, ọkùnrin tẹ̀yẹ yìí tó kọ́kọ́ dé lọ́ba ní à, awọ ẹ̀tù iná lèmi náà wá wá, àwọn ní jókòó rẹ̀, máa jẹun rẹ̀, máa jẹun rẹ̀, awọ ẹ̀tù kí wọ́n bá wá, oúnjẹ tó wá jẹ ní wọ́n ń jẹun. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí ọ̀rọ̀ wa dàbí aláwọ̀ ẹ̀tù yẹn. Ọ̀pọ̀ wa ló jẹ́ pé tí a bá wá, ọ̀pọ̀ wa la ti fi tì sẹ́gbẹ̀ẹ́ kan àti gbàgbé ẹ̀. Kí ni èrè díẹ̀ gangan tá a fi wá sáyé? Kí lè èrè díẹ̀ tí Jésù fi gbà wá là? Kí ni èrè díẹ̀ tá a fi dọmọ Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ wa àti gbàgbé ẹ̀. Ẹ sì wá máa wá wò ó, nígbà tí a bá kọ àwọn nǹkan tó yẹ ká ṣe tó jẹ́sẹ̀ tiwa tá a bá ṣe, jẹ́jẹ́ mọ̀ pé ṣé ẹlòmíì á máa ṣe. Ọ̀rọ̀ tiwa tó yẹ ká mójútó ńgbà tá a bá mójútó, jẹ́jẹ́ mọ̀ pé a máa mójútó tẹlòmíì. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la dàbí Sólómọ́nì nínú ìwé Sólómọ́nì orí 1 ẹsẹ̀ 6. Ó ní àwọn ọmọ ìyá mi bínú sí mi.
Ó ní wọ́n fi mí ṣe olùtọ́jú ọgbà àjàrà, ṣùgbọ́n ọgbà àjàrà tèmi gangan lèmi ò mójútó. Ẹ dákun, tó bá tàwa gan náà sáà ní àní bínú síru ẹni bẹ́ẹ̀. Solomoni ní sọ̀rọ̀ ńbẹ̀. Àwa gangan àwa náà ó ṣe bẹ́ẹ̀. Ntọ́ yẹ kọ́pọ̀lọpọ̀ wa ká kíyèsí lọ́rọ̀ títí wa gangan, ọ̀pọ̀ ọgbà láyé ka ọ̀rọ̀ tara wa sí, àmójútó ọ̀rọ̀ ọlọ́rọ̀. Bẹ́lòmíì bá gbé ọjà lẹ̀ báyìí, ẹlòmíì tó ní ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, jẹ́jẹ́ mọ̀ pé níbi tó bá ti ń dìde tí ń lọ rèé bá oníṣọ́ọ̀bù oníṣọ̀kejì, tí ń lọ rèé bá a sọ̀rọ̀ tàbí tí ń lọ bá a yanjú nǹkan kankan, àwọn kọ́sítọ́mà tó yẹ kó wá rajà lọ́dọ̀ tiẹ̀, àwọn ó sì wá ńgbà wọn bá débẹ̀ wọ́n rí pé ẹni oníṣọ́ọ̀bù yóò sí nílẹ̀, àwọn ó ti wá lọ. So irú ẹni bẹ́ẹ̀ yóò dàbí ẹni tí ó ń sọ orí olórí, àwòdì ọ̀wá sí kínni yóò gbé tiẹ̀ lọ. Lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ tí a ò ní rí bẹ́ẹ̀. Mo fẹ́ pè wá lákìyèsí láàárọ̀ yìí pé àwọn ojúṣe kọ̀ọ̀kan ń bẹ níkàáwọ́ ẹnì kọ̀ọ̀kan wa léètọ́ yẹ pé a ò gbọ́dọ̀ gba ààyè fún àwọn nǹkan títa ayé tàbí àwọn nǹkan tó wà láyìíká wa, èyí tí yóò fẹ́ láti mú àfiyèsí wa lójú ọ̀nà àṣeyọrí àbí ìṣerere wa, tí ó fẹ́ mú àfiyèsí wa kúrò. Jẹ́jẹ́ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà onírúurú ìdíwọ́ àti ìdènà tó máa ń wà láyìíká wa, jẹ́jẹ́ mọ̀ pé wọn ò ní nǹkan rere tí wọ́n fẹ́ ṣe fún wa bí ò sí àkóbá. Ẹ sì máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ló máa ń mú àwáwí kan, àwọn ìbéèrè tàbí àwọn ọ̀rọ̀ tí ò ní ìbùkún kankan, wọ́n máa mú wá láti fi fi àkókò tiwa ṣòfò. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kíyèsí wọn láàárọ̀ yìí. Ó ní ìpè èyí tí Ọlọ́run tó rán sí wa láàárọ̀ yìí. Àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n máa ń pa àwọn ojúṣe tiwọn, ojúṣe tó yẹ kán ṣe, wọ́n á pa tí wọ́n á wà lọ máa mójútó tẹlòmíì, tí wọ́n máa bàjẹ́, wọ́n á sì máa gbìyànjú láti tún tẹlòmíì ṣe. Jẹ́jẹ́ mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ìní Sólómọ́nì, ẹni tá a fi ṣe olùtọ́jú ọgbà àjàrà ẹlòmíì, ṣùgbọ́n tiẹ̀ gangan ń ṣe kí ni o, ń bàjẹ́. Ọ̀rọ̀ ayé rẹ̀ ò ní bàjẹ́ lójú rẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa láàárọ̀ yìí, Ọlọ́run bá wa sọ̀rọ̀ pé òwe tí Yorùbá máa ń pa yẹn ká kíyèsí láàárọ̀ yìí. Òwe yẹn ni wípé ẹni tí a bá ń bá nájà là á máa ń wò, àìwo ariwo ọjà. Ìyẹn ni mo fi ṣe kókó wàásù mi láàárọ̀ yìí tí mo sọ pé ariwo ọjà, ariwo ọjà lọ́pọ̀lọpọ̀ máa ń wò. Ẹlòmíì ó gbé su kalẹ̀, yóò gbé pákí kalẹ̀, tẹ́yìn ń pè ní pákí bì, ẹ̀gẹ́ làwa ń pè é, àbí bá gbìdá lọ́dọ̀ wa lọ́hùn, gbé nǹkan kan náà là ń jọ ń sọ. Ẹlòmíì ó gbé kalẹ̀ níbi èlò wọn ń rata iná èmi yóò ṣe níbi tí ń ṣèyún. Oníbàárà tó sì lówó lọ́wọ́ dáadáa tí ó rajà dáadáa, níbi tó ti kú òǹbi tiẹ̀ tí ò mójútó tiẹ̀, arítẹni ẹlẹ́nimọ̀ wí afàpáàdì bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bó tiẹ̀. Ẹlòmíì tó yẹ kó sòun láǹfààní ó sì ṣe kí ni o, yọ kọjá lẹ́gbẹ̀ẹ́ láìmọ̀. Ẹnìkọ̀ọ̀kan wa láàárọ̀ yìí, Ọlọ́run ń pè wá láti kíyèsí àwọn ojúṣe tó jẹ́ tiwa. Ẹ má jẹ́ ká torí wípé bóyá a fẹ́ mójútó tẹlòmíì kí tiwa náà wá bàjẹ́. Èmi ọmọ díẹ̀ tó fi jẹ́ wípé eléyìí lọ́lọ́run fi sí mi lọ́kàn. Ọ̀rọ̀ yìí bá mi wí, ọ̀rọ̀ yìí báwọ̀ náà wí, tó o bá lè rẹ́ra rẹ sílẹ̀ níwájú Ọlọ́run. Ìwé Tímótì kejì orí 2 ẹsẹ̀ 4, Pọ́ọ̀lù ń sọ ńbẹ̀ pé kò sí ẹni tí ń jagun Tí ń fi ohun ayé yìí díra ẹ̀ lọ́wọ́ tó lè múnú ẹni tó yẹn lọ́mọ ogun dùn. Nígbà tá a bá ní ẹnìkan lọ sójú ogun gẹ́gẹ́ bí sójà, gẹ́gẹ́ bí jagunjagun, tẹ́lẹ̀ yìí ó wá dójú ogun tó wá bẹ̀rẹ̀ sí ní wòran tó rí àwọn ẹyẹ méjì tí wọ́n ń léra wọn kí, tàbí tó rí bí àwọn adìẹ tí ń jà ń wà ojú ogun lọ́wọ́ o, ọwọ́ apá ìjà tí ń jà tì ń wà lọ́rẹ̀ẹ́ la àwọn adìẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pàmò àgbàlagbà mí ń bẹ tó yẹ pé ẹlòmíì ò ní kan ṣe adìẹ, àwọn adìẹ tí ń jà báyọ̀ ti rírú ẹ̀ rí, adìẹ lásán tí ń jà lẹ́lòmíì ọlọ́mọ là ńtọ́ yẹ kó ṣe. Ẹ wá mọ̀ pé ẹ wá wo nǹkan, ẹ wá ńtọ́ yẹ ń ṣe ojúṣe ló fi lẹ̀ yìí. Nígbà téèyàn ọba sojúṣe tó yẹ kó ṣe dandan ní. Abájọ òwe Yorùbá kan ní ọwọ́ tó dilẹ̀ èṣù máa bẹ̀ ń sẹ́ni. Nítorí náà àwọn ojúṣe tó yẹ kó jẹ́ ojúṣe tiwa, ẹ jẹ́ ká ṣe. Ẹ̀yin ọmọ ilé ìwé, ọ̀pọ̀lọpọ̀ lọ́jà yìí pé àwọn iṣẹ́ tí àwọn olùkọ́ ń kọ́ ó ń gángan ọmọ tiẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé iṣẹ́ tí ẹlòmíì ní ọmọ ṣe, iṣẹ́ rẹ̀ ń wò le tí ẹ̀kan ní ó ṣe kọ̀ mọ́ o, iṣẹ́ rẹ̀ olódò ni ọ sáwà má nítorí bọ́yá ọ̀wọ́ ẹyọ kan yíyẹ níbi ọ̀wọ́ ètí ẹbí ẹni ẹlẹ́ni léèrè yóò pa tiẹ̀ tì kọ́wọ́ ọ̀nà bó o lòun ó ṣe mọ èyí tí wọ́n fún un ṣe kò ní í ṣèyún. Ojúṣe tiẹ̀ tó yẹ kó ṣe yóò pa tiẹ̀, yóò pa tì. Láàárọ̀ yìí mo ń bá wa sọ̀rọ̀ pé ojúṣe wa, ẹ má jẹ́ àrètí ìpálòmí ọba wa ṣe kó bàa lè dára fún wa. Ẹni ó ṣẹ́gun sí igbá náà ní ṣe kíni ní máa jẹ́. Tá a bá fẹ́ ó dàbí ẹni pórí wá dàkọdò díẹ̀ ṣé nítorí ojú ọjọ́ tó tutù, ẹ jẹ́ á gbórí sókè, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Onírúurú nǹkan ló máa ń gba àfiyèsí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Tá a bá wo ohun tí ìwé òwe orí 26 ẹsẹ̀ 17, ìwé òwe 26 ẹsẹ̀ 17, ó ní ẹni tí ń kọjá lọ tí ó sì ń dá sí ìjà tí kìí ṣe tiẹ̀, ó dàbí ẹni tí ó mú ajá létí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ lọ́nà ni o, nǹkan lọ ni. Ọ̀pọ̀ ọ̀jẹ̀ oníjà, ọ̀pọ̀ ọ̀jà, ọ̀pọ̀ tí ọ̀yẹ́ ó di ti ọ̀pọ̀ ọ̀ràn tí ọ̀yẹ́ ó di tẹlòmíì ó ti di tiẹ̀. Hallelujah o. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ máa ń si àwọn ọ̀rọ̀ kan túmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà wọn bá wá pẹ́rẹ́ wọn ní Bíbélì wípé ìbùkún ni fún onílàjà. Wò ó sọ̀rọ̀ onílàjà tí ó bá gbọ́n. Àwọn méjèèjì tó ń jà, a ti gbọ́ rú ẹ̀rí, a ti gbọ́ ní òròyìn, èèyàn méjì ó máa jà. Ẹnìkan wípé sá ẹni tó fẹ́ làwọn ń jà gangan, wọ́n kàn gbégi ni wọ́n ní wọ́n pa. Méjèèjì tó ń jà sí wà láàyè, a gbọ́ ní òròyìn. Ẹ jẹ́ àmójútọ́rọ̀ ara wa. Ọ̀pọ̀lọpọ̀ gbà mí èso léyìí wípé bóyá kọ́rọ̀ tẹlòmí ọmọ kan wá kọ́ ni tí mò ń sọ, tàbí kẹ́kẹ́ mú mójútọ́rọ̀ tẹlòmí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti fi ntọ́ yẹ kó ṣe ní tiẹ̀ lẹ̀, ojúṣe tiẹ̀ ó ti fi lẹ̀, yóò wá lọ mọ́ wá, yóò lọ bẹ́wù, yóò bọ́ra lẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ohun táyé yìí kìí ṣe tiwa kọ̀ọ̀kan wá. Ohun ìrìn àjò sí ìlú ọ̀run òun ló yẹ káwa gbájúmọ́. Àwọn tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ó mú ìrìn àjò wa sọ́dọ̀ Ọlọ́run, tí ó mú kó kẹsẹ̀ járí, ó ní nǹkan tó yẹ kó mú wá lómi, kó jẹ wá lógún. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa wípé bí àlejò àti bí èrò òun náà la jẹ́ nínú ayé yìí. Ẹ jẹ́ wo ẹni tó ń kọjá lọ, ẹ jẹ́ wo àlejò tó ń kọjá lọ nínú ọkọ̀.
Kò lè délùú kan lásán kó rí wọn bí tí wọ́n ti ń ṣe patí, kó wípé òun náà fẹ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀. Nígbà tí atọ́kọ̀ tá à ń pè ní dráìvà kò ní dúró, kò ní dúró kó wá lọ kó wá fààyè lẹ̀ pé ọ̀dà o, sẹ́wọ̀n fẹ́ lọ rè báwọn jó díẹ̀ nípa tí no. A lè fi àwọn nǹkan tó yẹ pé kò ní í ṣe pẹ̀lú ìrìn àjò wa, a lè fi díra wa lọ́wọ́ kínú Ọlọ́run dùn sí wa. Gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká tí wọ́n lè máa wò gẹ́gẹ́ bí ìdíwọ́, ó lè yàtọ̀ sí tèmi. Tí wọ́n lè máa wò gẹ́gẹ́ bí àwọn nǹkan, ó lè yàtọ̀ sí tèmi, bẹ́ẹ̀ sì ni yóò yàtọ̀. Tiẹ̀ yàtọ̀ sí tèmi, tèmi yàtọ̀ sí tiẹ̀. Ṣùgbọ́n òun yòówù tó léwu ká máa wò, kò sí nǹkan kan tó yẹ ká gbà láàyè kó dí àfiyèsí wa fún ìfẹ́ Ọlọ́run lọ́wọ́, ká bàa lè mú ìfẹ́ Ọlọ́run fáyé wa, ká bàa lè mú ṣẹ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì, ohun tí kò kàn wọ́n ló máa ń di tiwọn. Nígbà tí a bá ti kọ ohun tí ó jẹ́ ojúṣe tiwa sílẹ̀. Ìwé òwe tá a sì ń ẹjẹ́ wo tí ẹsẹ̀ 14 tó wí ní orí 17 ìwé òwe. Ó ní ẹni tí ó dájú fún omi, síbẹ̀ ni mo kà sá, òwe orí 17 ẹsẹ̀ 14. Ẹni tí ó dájú fún omi dàbí olùpilẹ̀ṣẹ̀ ìjà, nítorí náà fi ìjà sílẹ̀ kí ó tó di ní ńlá. Ẹ̀rí báwọn ẹlòmíì ọ̀rọ̀ tí ò sojú ẹ̀ nítorí mọ̀dá mọ̀dá mọ̀dá, tàbí nítorí pé bóyá káwọn èèyàn sálẹ̀ kí wọ́n sálẹ̀ kí wọ́n wí pé lágbájá yìí kò sí ní gbogbo ọ̀rọ̀ ní máa ń sojú ẹ̀. No, ẹ jẹ́ kọ́rọ̀ ayé wa, ẹ jẹ́ kó ṣe pàtàkì sí wa. Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń lọ nínú ayé kò yẹ kó kàn wá. Ìwà àti ìṣesí àwọn tí wọn ò mọ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ìgbà ìfẹ́ máa fa àfiyèsí wa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ àgbà láàyè, ẹ má jẹ́ ká gbà láàyè. Ẹ jẹ́ àkíyèsí nǹkan kan bí mo ṣe ń lọ sí ẹ̀bá ìdánudúró. Ọ̀rọ̀ kúkúrú ni mo ní fún aláàárọ̀ yìí. Ẹ jẹ́ á wo nǹkan kan nínú ìwé àwọn ọba ìkíní orí 20 ẹsẹ̀ 29. Ìwé àwọn ọba ìkíní orí 20 ẹsẹ̀ 39 sí ẹsẹ̀ 40. Ìwé àwọn ọba kínní. Bí ọba ti ń kọjá lọ, ó ké sí ọba, ó sì wí pé ìránṣẹ́ rẹ̀ jáde wọ àárín ogun lọ, sì kíyèsí ọkùnrin kan yà sápá kan, ó sì mú ọkùnrin kan fún mi wá, ó sì wí pé pa ọkùnrin yìí mọ́, bí a bá fẹ́ kù, nígbà náà ni ẹ̀mí rẹ̀ yóò lọ fún ẹ̀mí rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, nígbà náà ni ẹ̀mí rẹ̀ yóò lọ fún ẹ̀mí rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, ìwọ ó san tálẹ́ǹtì fàdákà kan. Bí ìránṣẹ́ rẹ̀ sì ti ń ṣe iṣẹ́ níhìn àti lọ́hùn-ún, a fẹ́ ẹ kù. Ọba Ísírẹ́lì wí fún un pé bẹ́ẹ̀ ni ìdájọ́ rẹ yóò rí, ìwọ tìkára rẹ ti dá. Praise the Lord. Ìtàn kúkúrú tá a rọra kà ń bì, ẹnìkan á fi ojúṣe lé lọ́wọ́, ṣùgbọ́n n tá a fi lé lọ́wọ́ òun lọ bẹ̀rẹ̀ sí ní ṣe èyí tá a wá fi lé lọ́wọ́ ṣe kí ni o, ó bàjẹ́. Kí làwọn ojúṣe tiwa tó yẹ kẹ́ni kọ̀ọ̀kan wa náà mójútó, ṣùgbọ́n tá a ti kọ̀tì, tá a ti patì sápá kan? Ọ̀rọ̀ ayé wa nípa ti tẹ̀mí, à ń gbọ́rọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ọgbà, kí la ṣe sí i?
Ọ̀pọ̀lọpọ̀ wa mọ ẹlòmíì dá lẹ́jọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ títí wa gangan àmójútó. Kristẹni, Ọlọ́run ń pè wá láàárọ̀ yìí, Ọlọ́run ń pè wá lákèésí láàárọ̀ yìí pé kí a kọjú síṣẹ́ wa, ká kọjú sí òwò wa, ọ̀rọ̀ ayé wa, ká má gbàdíwọ́ kankan láàyè láti mú àfiyèsí wa kúrò lójú ọ̀nà, láti mú àfiyèsí wa kúrò lójú ọ̀nà àṣeyọrí, ká má gba ìdíwọ́ kankan láàyè. Kí làwọn nǹkan tó dàbí ẹni wípé ó ń dí wa lọ́wọ́? Ọ̀rẹ́ ni tẹlòmíì, ará ni tẹlòmíì, àwọn tí ò mọ Ọlọ́run tó yẹ pé àwọn àmọ̀ràn tí ò lè ṣèrànlọ́wọ́ fún wa. Lẹ́yìn ìgbà tá a bá wá ṣe tán, tí n bá wá mọ̀ pé bá náà ni ó rí ni n bá sì ti ṣe bẹ́ẹ̀. Má gbàgbé díẹ̀ díẹ̀ ọjọ́ ayé. Ẹ dákun, ẹ wò ó, ẹni tí ó lo 50 ọdún láyé tó ti fi bí 40 ó lé tó ti fi ṣòfò, mélòó ló fẹ́ fi ṣe nǹkan kan mọ́? Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á kíyèsí wípé àkókò wa ó ṣe pàtàkì. Ìpinnu Ọlọ́run fáyé ẹnì kọ̀ọ̀kan wa ó sì ṣe pàtàkì. Ìgbà àti àkókò sì wà fún ohun gbogbo tí à ń ṣe lábẹ́ òrùn. Bó o ní ìgbà wa, àkókò wa, bó o ní ò ṣe ní kọjá wa? Àwọn ohun dídára tọ́lọ́run fi síkàáwọ́ wa, ǹjẹ́ àmójútó sí àwọn ọ̀rọ̀ tí ọkàn wá, àwọn nǹkan tí ọkàn wá, àwọn nǹkan tí ó yẹ ká mójútó, ǹjẹ́ àmójútó wọn tó ti wá pa iṣẹ́ Ọlọ́run tàbí tó ti wá pa èrò rere èyí tí Ọlọ́run ní fún wa tó ti wá pàtì, àṣeyọrí tó yẹ ká ní nínú àwọn ìlàkàkà àti gbìyànjú wa tí ó wá jẹ́ ká ní àṣeyọrí kan? Mo fẹ́ ká tẹrí wa ba, ká gbàdúrà láàárọ̀ yìí.